Ó ti ń di lemọ́lemọ́ obìnrin èní yìí. Ìyá Àkànní, ìyá Àkànní o.
Kí ló dé?
Ọ̀gá, ẹ kúlé.
Ẹ káàbọ̀.
Láàárọ̀ yìí, a jọ fọ aṣọ ni. Ó ṣe wá jẹ́ wípé aṣọ tí ń nìkan lẹ́ka lórí òkun. Ẹ̀ẹ́dẹ̀ ṣe ń ṣe, ẹ ti máa ń ṣe bẹ́ẹ̀ tipẹ́. Ṣùgbọ́n mi ìmọ̀ àwọ̀ wípé tí mi ò bá mójú ajé kò ní sọ kò dáa rárá. Mo ṣe ní kí n sọ fún yín.
Ṣé o ti bọ̀?
Mo ti dé.
Mi ò kígbà tó ń lọ oní tó bá ti lọ kí máa bẹ fún aṣọ lórí òkun ni o. Kí nìkan yẹn kọ́ wa pé o fọṣọ o, àjọ fọṣọ láàárọ̀ yìí, mi ò bẹ káṣọ. Èmi ò kígbà tó ti sáṣọ yẹn kémi wọlé kí n gbàpò tí kí n jókòó kí n máa ṣọ́ aṣọ ẹ̀ nínú oòrùn. Ṣé ńgbà tó ń jáde lọ, o sọ fún mi pé à ìyá kan ní ẹ jókòó kẹ́ gbàpò tí kẹ́ máa bá mi ṣọ́ aṣọ mi tó bá ti gbẹ kẹ́ ká wọlé o.
Mo gbàgbé ni.
Ó gbàgbé ni. Èmi ò wá mọ̀, ó yẹ kó kọ́ sínú ìwé kó wá mú fún mi ni pé ẹ máa kà ní bí ọmọ alábídí.
Ó ti dára fún yín. Ó ti Ẹ̀ka.
Mi ò ká, mi ò ká nìyẹn. Mi ò ká, mi ò ká nìyẹn. Ṣé mi ni mo kọ́ bá ẹ? Ṣé mi ni mo kọ́ bá ẹ? Àbíyàn kì í tó gbẹ́rẹ́ tó gbẹ́rẹ́ ni. Kí ló dé? Kí ló dé? Èmi.